Ọba àlú wá fẹ́ fi mí joyè, mo reject ẹ̀. Ọba àlú, ọba aládé kò lẹ́tọ̀ọ́ àti fi àáfàá joyè. Ìbálòpọ̀ àdínní ní òkè nìkan. No, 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 no. Ẹni tí ò bá kájú ẹ̀wọ̀n níyàn.
Ẹni tí ò bá kájú rẹ̀ kò ní ìyẹn ní mufuti.
Àwọn àáfàá ló yàn yín.
Àwọn àfáà ni.
Gbogbo wa.
Wọ́n kájú ẹ̀ ní.
Tó lágbà tí òdòdó wa, mo ní mo fọ́ sí. Ṣé rí, mufuti pọ̀ lóòótọ́.
Mufuti pọ̀ dáadáa.
Ó sì nígbésẹ̀.
Ó sì nígbésẹ̀. Oríṣiríṣi mufuti sì ló wà.
Tá a bá yọwọ́ ọba Ìlọrin kúrò.
Tá a bá ti yọwọ́ bá a lọrin kúrò.
Ọlá pé àáfàá ni wọ́n.
Ọlá àfáà ni wọ́n.
Wọ́n láṣẹ àti orí àfáà ni Wọ́n lẹ́tọ̀ọ́ àti fìyàn jẹ mufuti.
Orí àga àfáà sì wọ́n jókòó lé àfáà límè. Ọba Ìlọrin lẹ́tọ̀ọ́ láti fìyàn jẹ mufuti.
Bàbá Mùdírù dáa pọ̀.
Ọlọ́run fún wọn ní ìwà.
Ẹ bá wò wọ́n lókèrè, ẹ lè mọ bá ti Kódà ẹrú wọn máa ń bà mí gan ni pé Ọlọ́run má jẹ́ rí tí ń fi ṣe bàbá yìí o.
Ẹ tó tí ì lè mọ yìí wọn. Dáadáa àbísà bá Mùdírù.
Àyàfi máa ń wò wọ́n báyìí pé ah, Ọlọ́run má jẹ́ mi àti bàbá yìí, má jẹ́ àjà.
Mọ̀jà níbi sọ̀rọ̀ sáńdé Ọlọ́run.
Pé bàbá Mùdírù níwà púpọ̀.
Wọ́n níwà púpọ̀.
Ẹ ṣé wa Abdulrasaq Sọlá, bàbá mufuti àgbà.
Bàbá mufuti àgbà, grand mufuti Àti Ẹdó àti Delta.
fún gbogbo ilẹ̀ Yorùbá. Káfàtà.
Káfàtà.
Sọ́wọ́n wákàríà.
Wọ́n fẹ́ wọ́n kọ́ ẹ̀dá you like it or not.
Wọ́n máa bú Ẹ mufuti kìnnìkan.
Àwọn kan gbé parí. Mufuti Àwọn ẹni mufuti sọ́yà bíbù ní.
mufuti kìnnìkan ní mufuti kìnnìkan. Ẹ gbójú kó ń bẹ́ẹ̀.
Ẹ gbójú kó ń bẹ́ẹ̀.
Ẹ fọlọ́pàá mẹ́nìkan.
Ẹ ní dé ń tán lò.
Ẹ sàfihàn lọ.
Ó bùn yín kọ́lẹ̀ tí ó pinnu fún yín, ó lé ní mufuti ọmọ náà.
Mufuti pọ̀ lóòótọ́.
Mufuti pọ̀ dáadáa.
Ó sì nígbésẹ̀.
Ó sì nígbésẹ̀. Oríṣiríṣi mufuti sì ló wà.
Tá a bá yọwọ́ ọba Ìlọrin kúrò.
Tá a bá ti yọwọ́ bá a lọrin kúrò.
Ọlá pé àáfàá ni wọ́n.
Ọlá àfáà ni wọ́n.
Wọ́n láṣẹ àti orí àfáà ni Wọ́n lẹ́tọ̀ọ́ àti fìyàn jẹ mufuti.
Orí àga àfáà sì wọ́n jókòó lé àfáà límè. Ọba Ìlọrin lẹ́tọ̀ọ́ láti fìyàn jẹ mufuti. Orí bàbá làwọn náà.
Ọba àlú wá fẹ́ fi mí joyè, mo reject ẹ̀. Ọba àlú, ọba aládé kò lẹ́tọ̀ọ́ àti fi àáfàá joyè. Ìbálòpọ̀ àdínní ní òkè nìkan. No, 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 no. Àwọn tó lẹ́tọ̀ọ́ àti fìyàn joyè ó làwọn ìgbìmọ̀ àwọn àáfàá.
Àwọn àgbìmọ̀ àwọn yàtọ̀ sí ọba Ìlọrin.
Yàtọ̀ sí ọba Ìlọrin.
Bẹ́ẹ̀ lórí tàwọn náà. Orí àga tó ní ìjókòó sí àga àfáà ni.
Àga àfáà ni.
Àwọn bí tọ́tù lè wúlà máa àwọn ìgbìmọ̀ àfáà, àwọn ìmáàmù, àwọn ní lẹ́tọ̀ọ́ láti fìyàn joyè.
Ṣé wàá rí wíwá bí mi lónìí, kì í ṣe pé mo ti ń jẹ̀ràn bàbá yìí tipẹ́.
Àti ń jẹ́rọ bàbá wa Fadilatu Sheikh Abdulaziz Abdulrasaq ti pẹ́.
Torí pé mo ti ń gbọ́rọ̀ wọn dáadáa pàápàá láti pàṣẹ ọmọ mi Alhaja Hamdalat.
Tipẹ́ tipẹ́. Alájà Hamdallah.
Táwọn náà ń gbé bíbá ìpẹ̀lọ́pọ̀ ẹ̀, wọ́n máa ròyìn wọn dáadáa gan.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá wọn máa kò tí ì sọ̀rọ̀ mufu ìyá sàláwù, kò tí ì sọ̀rọ̀ mufu tí ò sí mufu tí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi náà wá ń jẹ̀ràn wọn pé ah, níjọ́ kan ni màá sì lọ pàdé bàbá yìí. So bẹ́ẹ̀ náà la tún pàdé lọ́dọ̀ bàbá wa
Marcus.
Kọ́lọ́n bá ṣàlékún ẹ̀mí gígùn bàbá náà. So tẹ́rí ìwà ṣe pàtàkì o.
Ọlọ́dún kí wàá yóò dọ́gba.
Nínú kí màtá ń sọ bọ̀ mọ́ ní ẹni tẹ́ bá rí kó ní ìgbéraga, ó gọ̀ ni.
Ẹni tó bá ní ìgbéraga, onítọ̀nkọ̀ ni.
Ó gọ̀ ni.
Kí ló ń ṣe ìgbéraga sí?
Tẹ́rí ipò tí Ọlọ́run gbé bàbá yìí sí, kì í ṣe pé bàbá yìí wà.
Wọ́n wá ipò tọ́lọ́wọ́ bá gbé wọn sí.
Wọ́n wà.
Wọ́n ti wà ní ọ̀rọ̀ tí wọ́n sọ ní olé nìsín.
Ó wà ní ọ̀rọ̀ tó- Kọ́rọ̀ tó ṣe.
Ọ̀tọ̀ níta fẹ́ fi ṣe kọ́rọ̀ gbogbo Tó yìí wọ́.
Ẹ̀rí pé bàbá dé, wọ́n ní aṣáájú òrùn káàkiri àpẹẹlẹ kan nù.
Àpọ́nlé kan nìyẹn. Kálẹ́ lómi ni oní òmò ìjà lórí mímbà yìí.
Gbogbo nǹkan.
Yóò múra kankan.
Yóò múra kankan sórí ẹ̀.
Àló ń lo tọ́ sí o jẹ́ kí òun lẹ́yìn ẹnìkan.
Ó jẹ́ kí òun lẹ́yìn kankan.
Tani ọ?
Alẹ́bíkiri lẹ́yìn ọ̀sán àbí náà. So ara nǹkan tá a fi kọ́ ọmọ ìpè èèyàn qualify fún ipò yẹn nìyẹn.
Wà ní.
Tó ti ń sìn. So ṣé wàá rí àwọn alábìtá tó lè wúlò àmọ́ wàlẹ̀ àyìnbó ìgbìmọ̀ nítorí èmi láìkì òdodo ọ̀rọ̀. Sẹ́sìn mọ̀ pé tó bá ń sọ òdodo ọ̀rọ̀, àwọn ayé ìfẹ́ràn rẹ̀.
Wọ́n ìfẹ́ràn rẹ̀.
Ṣùgbọ́n tọ́lọ́run bá ti fẹ́ràn rẹ̀, ó ti parí.
Ó ti pẹ́ ìta nídìí.
A nídìí fẹ́yàn.
A nídìí fẹ́ fi yàn.
Ẹni tí ò bá kájú ẹ̀wọ̀n níyàn.
Ẹni tí ò bá kájú rẹ̀ kò ní ìyẹn ní mufuti.
Àwọn àfáà ló yàn yín.
Àwọn àfáà ni.
Gbogbo wa.
Wọ́n kájú ẹ̀ ní.
Tó lágbà tí òdodo wa, mo ní mo fọ́ sí. Ẹ̀yin ni mufuti ilẹ̀ Yorùbá.
Mufuti ilẹ̀ Yorùbá original authentic. Ọlọ́wọ́ bá ẹ̀dọ́sì láti sáàtì ẹ̀ lọ́rùn.
Ṣé Bẹ́ẹ̀ni.
Ọlọ́wọ́ Abdulrasaki Abdulaziz Sọlá ni.
Ṣé Ìbàdàn lásán, Ìbàdàn láfẹ́ sọ ni. Ẹ mọ ìlú tó yọ lábẹ́ Ìbàdàn gan.
Dáadáa.
Ìbàdàn gan tó gba séètì.
Ìbàdàn gan, ó tó bá stéètì.
Àárín gbùngbùn Yorùbá.
Tó wá dìde tó bá ló fẹ́ kó bàdàn lẹ́rú, owó tó di
Yóò tó di Ìbàdàn ni. Ká tó kó Òṣogbo.
Ká tó kó Òṣogbo.
Ká tó pé.
Ká tó máa kó gbogbo àwọn ìkẹrọ.
Kódà Ìlọrin gan, Yorùbá là ń sọ.
Bẹ́ẹ̀ ni, Yorùbá là ń sọ.
Yorùbá là ń sọ.
Yorùbá ni. Bẹ́ẹ̀ ni wàá láì ṣe Yorùbá tọ̀, kò sí ló fẹ́ jù wọ́n o.
Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ náà. Àmọ́ gbàtà ti sọ Yorùbá hùn, Yorùbá náà ni gbogbo wa.
Yorùbá náà ni wá.
So mo rántí ọ̀rọ̀ kan tá a bá sọ́rọ̀ tó námúlì láti rọrùn. Bílíkìsù ọbabìnrin, bisimilayi rahman, ó ní yá ayọ́ àlùmọ́là o.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Ló wọ pé àràmọ́ ni.
بسم الله الرحمن الرحيم.
Azakiru láyàkú na zakira ilà àlùmọ́là. Ọkọ̀ pé bá náà. Àràmọ́ bàbá sọ kàmáàlì wọn lò bẹ́ẹ̀. Ẹ lọ́wọ́ fóṣù wa nàìjíríà tì ẹ bá ń bẹ̀ á lè lò bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن
Ọ̀rọ̀ yẹn ni. Bílíkìsù ní yá ayọ́ àlùmọ́là o.
قالت يا أيها الملأ أفتوني في أمري.
Yá ayọ́ àlùmọ́là ìfùtú ní àtúnfẹ́ àmọ́rí. Máa kún tó kọ́ tíátà amúra amúra àtà lóòótọ́ mufuti ní lóòótọ́, ìwọ́n gbogbo wa náà lájọ ń ṣe.
Gbogbo wa náà lájọ ń jẹ́ mufuti.
So ẹ̀yin fi ẹ fi tiwa ṣe, ẹ fi ti gbogbo àwọn ìgbìmọ̀ ṣe.
Gbogbo àwọn ìgbìmọ̀ Ọlọ́run ní kẹ́yìn ó fi tiwọn ṣe.
Ilẹ̀ fi ń jẹ́ mufuti.
Ó lẹ́ fi ń jẹ́ mufuti. Bí kálukú bá wà lẹ́lẹ̀ ẹnìkan wọ́n fọ́ bẹ̀lẹ́ lọ́wọ́ kókó máa kó ẹran lọ.
Kò ṣeé dá ṣe.
Ṣé dá ṣe?
Bílíkìsù yá ayọ́ àlùmọ́là ẹ̀yin ìfùtú ní fi àmúrí.
يا أيها الملأ أفتوني في أمري.
ما كنتم.
كنت قاطعة
Amúra.
Hatta tashhadu. Bọ́rọ̀ ìmọ̀ bọ́rọ̀ fatiwa bá ṣẹlẹ̀ tó, ẹ̀yin àfa bóò ní o, nǹkan pè ní mufuti nù.
Tí wọ́n pè mufuti náà ni.
Ẹ jọ sọ lọ́tún, ẹ jọ sọ lósì.
Lọ́sì.
Mufuti ò ní máa lọ gba ìrúbì kankan. Mufuti ò máa mú fatiwa wá pẹ̀lú mọ̀.
Pẹ̀lú mọ̀ ní mufuti ó fi máa mú fatiwa wá.
Pẹ̀lú mọ̀.
Pẹ̀lú mọ̀.
Ẹni tí ò bá kájú ẹ̀wọ̀n níyàn.
Ẹni tí ò bá kájú rẹ̀ kò ní ìyẹn ní mufuti.
Àwọn àfa ló yàn yín.
Àwọn àfa ni.
Gbogbo wa.
Wọ́n kájú ẹ̀ ní.
Tó lágbà tí òdodo wa, mo ní mo fọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Wàláì.
Bàbá mi náà àwọn ẹni tó tó bẹ́ẹ̀ náà lẹ́nu fi jẹ́.
Mo ló kájú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí bẹ́ẹ̀ ṣe wo mọ kí n tó tí máa ń kàkàkùkà, àwa yìí mọ̀ àjà àwọn ọ̀fẹ́ ni yóò wọ́ tiẹ̀.
Ẹni yóò wọ́n tiẹ̀, wọ́n kàrà fún ni.
Wọ́n kàrà fún ni.
Wọ́n kàrà fún ni.
Ẹni yìí kájú ẹ̀.
Ẹ bàbá wa Abdulrasaki, Ọlọ́run ní kí wọ́n kájú ẹ̀.
Wọ́n jẹ́ parí kékeré oore ni pé ẹ̀ ríra yín rárá.
Ọlọ́run jẹ́ ríra yín.
Ẹni Ọlọ́run bá ṣe nǹkan bá ń fún kò mọ yìí o.
Ọmọ yìí.
Bá a bá sálámà sí ìyá àmàlùmọ́ àtà sálámà sí.
Bẹ́ẹ̀ni.
Yìí sọ gbẹ̀rẹ̀ àmà sálámà sí ẹ rí wa káàkiri ni.
Òjọ́.
Òjọ́. Afa kan ní sámálà kìtà bani Maliki. Ẹ̀hẹ́, fasalimu ala hayun àfùdọ́lù. Ìsámálà kìtà bani ẹ lọ wo yóò wà ní sẹ́ẹ̀dì bùnà àkìlì. Tẹ́ ẹ bá pàdé bani Maliki, bani Maliki pọ̀. Fasalimu ala ìlà hayun àfùdọ́lù. Ẹni tó bá sẹ́rí àfọ́lìlù táwọn owó kọ́.
Owó kọ́.
Owó kọ́.
Owó kọ́, aṣọ sì kọ́.
Aṣọ kọ́. Ẹni bá ní ìwà ìjọmọlúwàbí nínú wọn.
Ẹ bá ní ìwà ìjọmọlúwàbí, ìwà pẹ̀lẹ́, ìwà tútù.
Nínú ọmọ Maliki.
Nínú ọmọ Maliki, ìyẹn ni ẹ sálámà sí.
Ìyẹn ẹ sálámà sí.
Kí Ìwà láńkì lára bàbá wa Abdulrasaki.
Ìwà láńkì. Kì í ṣe pé mo fi lójú yín o, èmi yẹn ṣe mùjámọ́là o, irọ́ o, mi ò kì í ṣe pé tí mò ń sọ lẹ́yìn ni mò ń sọ lójú. Mo ti sọ tí mò ń sọ yìí, mo ti sọ lẹ́yìn yìí rí.
Wàláhì tàláhì.
Kódà Mọ́kà ni mo ti sọ.
Gaskiya.
Ndọ́nà lọ Mọ́kà ni mo ti sọ. So Ọlọ́run tó wá ṣe ilé èèyàn ní tẹ́ fi ń jẹ́ èèyàn náà, Ọlọ́run ní yòókù lára yín. Gbogbo àwọn tọ́lọ́run wá ní ká lọ gbà ká yín, Ọlọ́run alágbára, ọba àánú, Ọlọ́run jẹ́ kí gbogbo wọn máa kájọra wa bákan náà.
Àmín.
Onígbà mi téèyàn bá jẹ́ èèyàn, tọ́lọ́run bá fẹ́ èèyàn retí, yóò máa daṣẹ́ ẹni tó jẹ́ èèyàn.
Yóò máa daṣẹ́ tó jẹ́ èèyàn nù.
Àwọn èèyàn máa wá bú yín o, wọ́n ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹsẹ̀ wọ́n lọ́wọ́ kókó máa pín ní.
Bí pẹ́ ẹ̀rí ni ẹ máa ṣe.
Ẹ máa ṣe pẹ́ rí ni.
Torí pé ẹ̀ wá tẹ́lẹ̀.
Ẹ kúkú wa tẹ́lẹ̀.
Wọ́n bu igá o.
Àwọn pa àwọn kan.
Wọ́n máa bu igá o.
Àwọn kan gbé parí.
Ẹ mú fún tí kìnìkan. Mú fún tí kìnìkan sí ni mú fún tí kìnìkan.
Mufti kíní. Àwọn ẹni wọ́n ti sọ àbíbù ní.
Ẹ gbójú kó ń bẹ́ẹ̀.
Ẹ gbójú kó ń bẹ́ẹ̀.
Ẹ má fọlọ́pàá mẹ́nìkan.
Ẹ ní dín tán lò.
Ẹ ṣe ẹ ṣàfihàn lẹ.
Ó bu yín kọ́lẹ̀ tí ó pinnu fún yín, ó lé ní mú fún tí ọmọ náà ni.
Ó lè ní mú fún tí ọmọ náà, ó sì lè àfúwà.
Ṣé fún bàbá tí ànábì náà rí.
Ó sì lè àfúwà.
Àwọn ẹkùn Bẹ́ẹ̀ ni, ẹ ṣàbójú kúrò ní.
Àbílẹ̀ àdìlìjà ìlú. Ó sì lè àfúwà.
Ẹ ti wọ́n pé eléyìí aláìmọ̀kan ni wọ́n.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀.
Iṣẹ́ tẹ̀ ń ṣeun kẹ́kẹ́ tó yẹn ni mo fún tí bẹ́ẹ̀ ṣe ń ṣeun náà ni ẹ mú Ẹ máa ṣe lọ.
Òun náà ni ẹ múra sí kẹ́ máa ṣe lọ. Ẹ máa ṣe lọ.
Nígbà báyà ọ̀tá ó padà dọ̀rẹ́.
Ọ̀tá ó padà dọ̀rẹ́, yóò sì dọ̀rẹ́, yóò jáku.
Yóò jáku.
Ẹ yóò tàbí kọ́ lọ́wọ́ tí mọ́nu lé.
Ẹ sá máa ṣiṣẹ́ tí ń lọ.
Ẹ̀yẹ máa bá ti lọ.
Ẹ máa ṣiṣẹ́ tí ń Ẹ má dá lóhùn.
Ẹ máa bá ti lọ. Ẹ máa dá wọn lóhùn. Ẹ máa dá wọn lóhùn.
Ọlọ́run nípa lẹ́yìn.
Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Ọlọ́run nípa Muhammad.
Ọlọ́run nípa Muhammad.
Àwa afọlọ́ Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn. Afọlá Ṣéwà Ádámà Abdullahi Alọ́rí. Bàbá wa Mudiru Markaz.
Bàbá Fadilatu Sheikh Habibullah Mudirul Markaz.
Ọlọ́run bá lọ́rẹ̀ mi wọn.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn fún wa.
Ọlọ́run fún wọn níwà púpọ̀.
Ọlọ́run fún bàbá Mudiru níwà púpọ̀.
Bàbá Mudiru dáa pọ̀.
Ọlọ́run fún wọn ní ìwà.
Ẹ bá wò wọ́n lókèrè, ẹ lè mọ bá ti Kódà ẹrú wọn máa ń bà mí gan ni pé Ọlọ́run má jẹ́ rí tí ń fi ṣe bàbá yìí o.
Ẹ tó tí ì lè mọ yìí wọn. Lẹ́gbẹ̀ẹ́ àbísà bàbá Mudiru.
Àyàfi máa ń wò wọ́n báyìí pé ah, Ọlọ́run má jẹ́ mi àti bàbá yìí, má jẹ́ àjà.
Má jẹ́ àníbi sọ̀rọ̀ sáńdì Ọlọ́run.
Pé bàbá Mudiru níwà púpọ̀.
Wọ́n níwà púpọ̀, wọ́n lẹ́kọ̀ọ́, wọ́n nímọ̀.
Ààyè tán sì wà yẹn kò jọ wọ́n lójú.
Àyè tí wọ́n ń tọ́wà yẹn, wọn ò gbéléjú.
Wọn ò gbéléjú rárá.
Bàbá ò gbéléjú.
Wọ́n kàn sáà ń bá tiwọn.
Wọn ò ríra wọn bá tí wọ́n lọ ni.
Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́.
Bàbá dẹ̀ ń ṣe iṣẹ́.
Mo sọ ju bàbá Mudiru máa ń fa àyàn sí rìn. Tá bá sọ̀rọ̀ báyìí, èyí máa wá dà mí, máa lọ wo tíra.
Wọ́n máa lọ wo tíra.
Tí Mudiru bá ń ṣe wá sí lọ́ba yìí, wọ́n máa sọ ẹ̀ ẹ̀yàn ẹ lọ́ bá rí tíra ìwà.
Lọ rí tíra ìwà.
Ẹ lọ́ bá rí ilé wa, ẹ lọ tẹ́sẹ̀.
Bàbá ní ọ̀rọ̀ tí wọ́n sọ nìyí o. Eléyìí nìyí, tí wọ́n sọ ní ìtòrí òní yìí o.
Èmi máa fọ́lò wọn ni.
Ẹ bàbá agbára máa fọ́lọ̀ wọn ni.
Bẹ́ẹ̀ ni tí bàbá Mufti bá ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni mi ò wò báyìí. Màá mọ fọ́lò.
Máa follow.
And yes, confirm. Tó ọba tó ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀.
Alharifu yàrá àrífà.
Ọdún tó dá nǹkan mọ̀ náà ní màmá ẹni tó dá mà.
Kò ní gbà bẹ́ẹ̀ lọ yín o.
Amina.
Ẹ ní dìdàkudà o.
Ẹ ní dìdàkudà.
Ìmọ̀lẹ̀ tí ayé rí lára yín tó gba àwọn àfa, ìmáàmù Ìbàdàn, ìmáàmù Ìjẹ̀bú, ìmáàmù ìmáàmù Ìwó, Tó wà wàkáríà.
Ìmáàmù Ìjẹ̀bú, kódà ìmáàmù Ìwó, ìmáàmù Kẹrẹ, ìmáàmù Rájíkì, ìmáàmù Ẹdẹ. Wọ́n fẹ́ wọ́n pọ̀.
Wá ilé ìtúríjà wo.
Gbogbo wọn pátá wọn darí jọ sí Ìbàdàn.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Kódà a gbọ́dọ̀ sọ́jú ní torí pé bá ti mọ agbára mi tó dé.
Wọn ló tún dé.
Ìrọ̀ wàláì kì í ṣe mùjámọ́là.
Wàláhì kì í ṣe pé àsọpọ̀nu àbí àsọpọ̀nu.
Bàbá Mufti Ọlọ́run jẹ́ pẹ́.
Ọlọ́run tiẹ̀ pẹ́.
Ọlá bàbá Mudiru Markaz.
Ọlọ́ba Mudiru Markaz, bàbá Mufti original, Ọlọ́run tiẹ̀ pẹ́.
Gbogbo wọn náà ló gbogbo Mufti lórí jìnnà.
Anakumullah.
Ṣé nìsín ṣùgbọ́n Mufti ilẹ̀ Yorùbá.
Yá Mufti gbogbo ilẹ̀ Yorùbá pátá.
Òun làgbà.
Òun làgbà.
Tẹ́lẹ̀ kàfẹ́ gàmà.
Bàbá Abdulaziz, àwọn náà sì ni.
Gbogbo Mufti lórí jìnnà.
Gbogbo Mufti original.
Mufti tí èso original.
Olóyè tí èso original.
Ṣùgbọ́n Mufti wa nílẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá tó kọ̀ǹfà.
Adìẹ funfun làgbà.
Òun làgbà.
So bẹ́ẹ̀ ni wọ́n bá tún sọ nǹkan mẹ́wàá àlà gbọ́.
Alàgbọ́n náà ni. Ètò bá wọn lẹ́nu lọ sọ o.
So àti rí tó ẹjẹ mẹ́jà ẹjẹ Kí yòókù máa gbọ́ òun.
Kí yòókù máa gbọ́ òun.
Bàbá Mufti wa Haji Abdulaziz Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Ọlọ́run jẹ́ pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Alibarika lẹ́nu mọ́mọ́. Bàbá sọ pé Mufti Mọ́ríkàsì bẹ́ẹ̀ náà ni Mufti Ansarul Wara.
Bẹ́ẹ̀ náà ni.
Mufti gbogbo ayé.
Mufti gbogbo ayé bákan náà ni.
Bákan náà ni.
Àti Ẹdó àti Dẹ́ta mọ́ra wọn.
Yóò sojú gbogbo wa.
Gbogbo wa náà ni ó ṣe.
Wàlẹ̀ ákè bá tó ń
Ìgbẹ̀yìn eré náà ló máa bẹ fún gbogbo àwọn olùbẹ̀wọ̀ náà.
Ẹ bá mi náwó sí bàbá Mufti, ẹ bá mi ka sọ́ọ̀tọ̀ kọ̀sára fún Ọba tó fi dùn ànábì nù.
Láti lè kárọ́sà. Tóbi tó kálẹ̀ lámọ́ mọ́ nínú.
Gbogbo tí ó máa dùn yín nínú lọ́lọ́mọ ẹ̀ ní ìbànújẹ́.
Àmín.
Àwa isa ànábì mọ́mọ́ o.
Ntọ́lọ́ fún alábí Muhammad ó kọjá ọmọ mẹ́fà tó kú o. Ṣe táwọn ẹwẹ ẹwẹ ṣe ẹ bí ọmọ méje mẹ́fà kú, no, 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 àwa ò fẹ́.
Àfẹ́rù àdéhùn àti wàásù àkọ́bẹ́.
Ó fún ní káwùsára, ó fún ní síkírà mọ́áládà. Kò sẹ́ni tó lè dàbí ànábì
Kò sẹ́ni tó lè dàbí ànábì Muhammad láti gbé ọlọ́wọ́ bá fún.
Ṣé Abdulrasaq ẹ̀ ní ládàáwò?
Ẹ̀ ní ládàáwò láíláí.
Ẹ̀ ní ládàáwò.
Ẹ̀ ní ládàá.
Ẹ̀ ní ládàáwò.
Ẹ̀ ní ládàáwò.
Ẹ̀ ní ládàá.
Ẹ̀ ní ládàá.
Ọlọ́run ànábì Muhammad.
Lásàbí ẹ̀dá Muhammad.
Gbogbo tí máa ń ṣe ni tán pé máa rú káàkiri.
Ẹ máa rú káàkiri, Ọlọ́run tó ṣẹlẹ̀ sí.
Àlùbáríkà ànábì Ó ṣe wá ń wí báyìí, ó ṣe wá ń ṣe báyìí.
Ànábì wa Muhammad. Ṣé wá ń ṣe báyìí?
Ó náà kọ́ ni.
Ojú àbúrò náà kọ́ ni.
Ó ní bó ti di tẹ́lẹ̀.
Ó ṣe ní tẹ́lẹ̀ kọ́ yìí.
Kò ní ṣẹlẹ̀ sí.
Kò ní ṣẹlẹ̀ sí.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run ànábì wa Muhammad.
Wọ́n fún màkánà ní Àlékún mọ̀.
Àgbéga níbi àgbéga. Àlékún mọ̀.
Àlékún owó.
Àlékún owó.
Àlékún ọlá.
Àlékún ọlá.
Àlékún ìdáyà.
Àlékún ìdáyà.
Ọlọ́run máa bá a ṣe.
Ọlọ́run máa ṣe fún yín.
Àlùbáríkà Wọlé ògo Ọlọ́run.
Ànábì wa Muhammad. Ọlá ògo Ọlọ́run.
Wọlé àṣẹ Bismillahir Rahmanir Rahim.
Ọlá àṣẹ Ọlọ́run. Àmín.
Inna a'tainaka al-kawthar.
Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
So àwọn tọ́lọ̀ wá fi tì í náà.
Gbogbo àwọn tí Ọlọ́run fi tì í.
Ó bẹ̀rẹ̀ lórí bàbá yìí náà. Mo mọ̀ yín, ṣùgbọ́n orúkọ yín ẹ́ alájùmọ̀kẹ́, mo rí yín dáadáa, mo mọ̀ yín dáadáa, mo sábà pé mo rí yín dáadáa. So Ọlọ́run tó máa bá mi wà pẹ̀lú yín.
Àmín.
Bàṣẹ́sà tó lè wájì àti àtò So bí mo ṣe rí bá a ṣe pàdé náà, ìdùnnú náà ní gbogbo ẹ̀, ẹ̀rín náà ní gbogbo gbà.
Thaniya, wa bushra lil
So mo tún wá rí yín lọ́dọ̀ olólùfẹ́ mi, lọ́dọ̀ ẹni tínú mi dùn sí, àtúwájọ pàdé. So kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Ọlọ́run màsàlẹ́kùn rẹ̀ fún yín.
Àmín.
Àdúrà yóò túbọ̀ máa Ọlọ́run ẹni Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ bá mi káyìn àti ẹ̀nà Kí ló gbé adé bíbáyìí?
Náà tọ́ iná. Ìfẹ́.
Wàláhì ìfẹ́ ni. So kọ́lọ́n wọlé ànábì Muhammad. Ṣé wa Abdulrasaq Sọlá, bàbá Mufuti àgbà.
Bàbá Mufuti àgbà, Grand Mufuti gbogbo ilẹ̀ Yorùbá.
Fún gbogbo ilẹ̀ Yorùbá.
Àti Ẹdó àti Delta.
Káfàtà.
Káfàtà.
Sọ́wọ́n wákàríà.
Wọ́n fẹ́ wọ́n kọ́ either you like it or not.
Mufuti ilẹ̀ Yorùbá káfàtà.
Tanyanya. The general.
Ìyá wa dáadáa, barakallahu fiikum.
Alẹ́ ní alibarika.
Barakallahu Barakallahu fiikum.
Alẹ́ ní alibarika. Alẹ́ ní alibarika.
Ẹ kú àdúró tì.
Kú àdúró tì bàbá wa.
Àwọn àgbàlagbà.
Kú àdúró tì.
Wọ́n ní every successful man there is be a woman.
Wọ́n ní gbogbo ọkùnrin tí bá ń ṣàṣeyọrí láyé, ó ní obìnrin tó dáa lẹ́yìn ni.
Sáàsì ìbò dáadáa.
Òyìnbó yẹn lọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ lẹ́gbẹ̀ẹ́ bàbá Mufuti o. Kí ó sọ̀rọ̀ kéwu, òyìnbó sọ̀rọ̀ sọ o.
Ó sọ̀rọ̀ sọ.
Àwọn ilé ìbò, àwọn lóníkéwu.
Ẹ̀yin bàbá ìlú náà wẹ̀ sílùú sọ́rí fún.
Àtọ̀ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ìyá wa tí Ọlọ́run gbé yín pàdé, tọ́lọ́run gbé yín pàdé bàbá Mufuti.
Yá wa. Ọlọ́run gbé pàdé bàbá Mufuti.
Tọ́lọ́run gbé yín pàdé ara yín tó ṣe ní obìnrin rere.
Ó lè ṣe ní obìnrin rere.
Pẹ̀lú ògbọ́lọ́, ikú ò ní yà yín báyìí.
Amínà.
Àìsàn ò ní yà yín báyìí.
Àmín.
Ọlọ́run bá mójútó yín àtàwọn ọmọ yín.
Àmín. Àwọn ọmọ yín.
Àlùbáríkà alánibà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọlé ògbó Ọlọ́run.
Wọlé ògo Ọlọ́run.
Wọlé àṣẹ Ọlọ́run.
Wọlé àṣẹ Ọlọ́run.
Arọ́wọ́ yín lára bàbá Mufuti.
Arọ́wọ́ yín lára bàbá Mufuti.
Torí pé tóbìnrin ò bá da, ọkùnrin ò lè da.
Ọkùnrin ò lè dá, ọkùnrin ò lè bá lọ́kàn bàbá Mufuti bá ti balẹ̀ báyìí.
Tóbìnrin bá ń da ọkùnrin láàmú
Tí bá ń gbójú gidigidi. Ẹ bá lójú ọkùnrin. Ojú òun náà lẹ̀ ni. Ó ti ní internal problem nìyẹn. Ìyàwó rẹ̀ ti mí lólólólu.
Ẹ̀ ní ìdàkudà.
Amínà.
Ntí bàbá fi rò pé ah
Alága ló bọ́ bàbá wa gbàdúrà.
Bọ́lọ̀ ṣe ṣe àwọn èmi náà nù.
Gaskiya.
Wàláì tó ṣe kìí ṣe gbogbo obìnrin la lè mú ta pé.
Gbogbo obìnrin kọ́, ẹ̀hànà lẹ́lòmíì.
Ẹ̀hànà lẹ́lòmíì.
Ẹ̀hànà ní.
Ó lè pé ah, ó mú fẹ́ ní o.
Kí tí ń bọ́ ta ni àní kí ló dé ta ní ká pè mí wá. Láti mo bí sí olóòtú pàtó. Àní wá gbàdúrà ni.
Ẹ bá mi nàka sí ìyàwó náà, ẹ bá mi ka sọ́ọ̀tù kọ̀sára fún wọn. Gbogbo orí tọ́lọ̀ ń ṣe fún yóò ní bàjẹ́.
Àmín.
Yóò tó máa ṣàlékún, ẹ máa rí ìdùnnú lára gbogbo ẹ̀.
Àmín.
Lára ọmọ ni, lára ọkọ ni, àti níbi iṣẹ́ tẹ̀ ń ṣe.
Àmín. Àmín.
Ẹ máa ìdùnnú lẹ́ máa rí.
Àmín.
Láwọn ẹni ọlọ́mọdé lára múnira yìí.
Iná àti iná àlùkọ́sà. Sọ́lé rọ̀bíkà wọn ní.